Ọ̀gá tó ń ṣe kú pa ọ̀gá, èmi ò fẹ́ o. Ọmọ búburú tá lè fi tọrọ, èmi ò fẹ́. Àwígbà sàgbà, èmi ò fẹ́ o. Ọmọ má pa mí tó bá yá, àìdánwò má para rẹ̀. Àkókò bí ó sọ ṣe rádaràdà. Kókó.
Ah, Azizat.
Fíyì fíyì sọ báyìí pàwọ́ pàwọ́ fíyì pàwọ́.
Abójú mi ń tàn mí jẹ.
Èmi náà ni.
Really?
Yeah.
Wà tá lè léyìí, kí ló ṣẹlẹ̀? Ká ló wù.
Ah, ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ mi ni.
Ìwádìí introduce ẹ̀ sí wa, ó dẹ̀ wá ṣe bẹ́ẹ̀.
Ẹ ń tó mímọ̀ náà ni fíyì re, ọ̀rẹ́ mi rè ó ti yí ẹ̀ ọ̀rẹ́ máa rí yín yẹn bá fi ṣàlàyé.
Ọ̀gá lè yẹ káwọn máa lọ jàre, àwọn òun jàre.
Káwa máa lọ.
Bàbá alábẹ̀tẹ̀.
Nítorí pàní mọ́tò káwa máa lọ àbí ẹ kò sí wèrè.
Azizat, wọlé sínú mọ́tò, jẹ́ ká sọ̀rọ̀.
Ọmọ inú ọ̀gá tó ń ṣe kú pa ọ̀gá, èmi ò fẹ́ o. Ọmọ búburú tá lè fi tọrọ, èmi ò fẹ́. Àwígbà sàgbà, èmi ò fẹ́ o. Ọmọ má pa mí tó bá yá, àìdánwò má para rẹ̀. Àkókò bí ó sọ ṣe rádaràdà. Kókó lọ́wọ́dẹ ṣáájú ká dàgbà ká má tọrọ jẹ. Ohun tá a bá bá wí tí ó gbà, ó dàbí oyún inú egungun.
Aziza. Ìrẹ́ mi gba yín tiẹ̀.
Ìgbà wo ni mo rí ẹ last táyé ẹ ti sáré wá dà báyìí?
Ah, dípò wọn náà kó láìpẹ́ mi jẹ, ayé mi ti wà ókè àbí.
Wọ́n tí lọ́wọ́ ẹ̀. Lẹ́ẹ̀kan yẹn náà àwọn ọ̀rẹ́ ẹ̀, àwọn tó kó sẹ́yìn, wọ́n ń fa gbó, wọ́n ń fa sìgá, wọ́n ń ṣoríṣiríṣi. What's all that?
Ah, ṣọ́ra tí eléyìí tó bá ti mú máa jẹ́ kó reason, wàá reason gan-an ní irú bó ṣe ń drive yìí sìn. Tó bá mú irú eléyìí, wàá reason, wàá drive normal. Oh get. Táwọn ọmọ mi gan bá yọ sí ẹ̀ ń gbòòrò, tó bá ti rí lọ́wọ́ máa wọ̀ pé tuwálì màmá.
Látòrí Ọlọ́run, kí ni gangan gangan tó fẹ́ reason? What exactly is it tó ń wá kiri tí o ò rí?
Oh get. Okay, now jẹ́ n fún ẹ lẹ́sàmpù kó lè mọ̀ pé life mi wà okay. Ṣé téèyàn kan bá halẹ̀ mọ́ ẹ̀ tà ń sìn yín, ṣé gbogbo akọ́lọ̀ jọ máa jẹ bọ̀lọ̀ kalẹ̀ ni? Oh get. Wàá kọ́ pè mí ni pé ah, Aziza o, wèrè kan wà ń bíbá yìí o. Èmi á dẹ̀ ṣe kí ni, màá dẹ̀ pa àwọn ọmọ tó rí yẹn. Ṣé àwọn ọmọ tó rí yẹn báyẹn wà yẹn? Wàláhì ọ̀rẹ́, má jẹ́ kí n parọ́ fún ẹ, wọ́n lè pààyàn 20 lójúmọ́.
Eh? Àwọn tó lè pààyàn 20 ni wọ́n wá ń bá rìn tó wá sọ pé ọmọ gidi ni wọ́n. Azizat, tí wọ́n bá ń ṣe gbogbo àwọn nǹkan tó ń ṣe yìí, tó ń bá àwọn orú àwọn èèyàn báyìí rìn, báwo ló ṣe fẹ́ ríyàn settle down pẹ̀lú? Ọkùnrin wo ló fẹ́ settle down pẹ̀lú ẹ? Ọkùnrin gidi wo tó ń bí nílé ire wo ló fẹ́ settle down pẹ̀lú ẹ?
Ah, ṣé òun fọ́ ni? Ṣé òun wá ẹ̀mí ni? Fíyì, ó dẹ̀ mọ̀ mí nà. MC Olúọmọ gan toast mi ní ìgbà fún mi. Kókó Zaria gan ló gbórí wọlé èmi tó jọ. Àwọn ọkùnrin gidi ń wọlé gidi. Èmi lèmi ò gbà fún wọn.
Azizat, Azizat, èmi á máa kúkú bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀.
Oh, bẹ́ẹ̀ ni. Ṣèmí báwo ni?
Gbogbo nǹkan tó ń ṣe yìí, this is not the best. This is not the best.
Àlàyé kọ́ máa ṣùn. Ṣé wàá ó ta ó ta ó ta.
Ọ̀rọ̀ mi ò kò ta létí ẹ̀ àbí? Ọ̀rọ̀ rírun, ọ̀rọ̀ mi rùn sí ẹ létí.
Ó gbowó ń báńkì, ó wà òkè ọ̀rẹ́ wà ọ̀rẹ́ wà. Ọ̀rẹ́ mi já sọ̀rọ̀ mí náà bá gbà ó ló dé nǹkan tó
Azizat.
Ọmọ inú ọ̀gá tó ń ṣe kú pa ọ̀gá, èmi ò fẹ́ o.
fi mú bọ̀ fún ìyá.
Ọmọ búburú tá lè fi tọrọ, èmi ò fẹ́. Àwígbà sàgbà, èmi ò fẹ́ o. Ọmọ má pa mí tó bá yá, àìdánwò má para rẹ̀. Àkókò bí ó sọ ṣe rádaràdà.
Àti lọ àti dé, Ẹni orí yọ òdìlé.
Ṣé o rí nǹkan rà?
Mo rí ìkọra. Mọ́mì, nǹkan ṣẹlẹ̀ Nàìjíríà.
Kí tún ni?
Wọ́n ti ti bọ́dà. Nǹkan tí wọ́n. Ṣé ẹ rí ẹja tààrà ní 1,000? Ó di 2,500 lẹ́sẹ̀. Owó tẹ́ ẹ kó fún mi, ó ní ohun tó ká.
Ẹ ṣe bó tèmi náà kó fún ẹ lọ sọ́jà. Ṣé bí owó ìpele méjì méjì náà ni pé tó bàbá rí ìgbà tó lọ. Èmi náà mọ̀ pọ̀ tí bọ́dà pé nǹkan dẹ̀ wọ́n.
Ó dáa. Ẹ mo ti ra sẹ̀mó, mo ra gàrí, mo ra èlùbọ́, mo ra ẹ̀gúsí dẹ̀, mo ra gbogbo ẹ̀ dẹ́ẹ̀dẹ́ẹ̀dẹ́, mo ti gbé wálé.
Mo máa dáná ẹ̀ lọ.
Mọ́mí, mo fẹ́ rí i fún ọ̀rọ̀ kan ni.
Ṣé o sí?
Ẹ ṣeun tó le. Ṣé ẹ rí bí èèyàn bá ń bọ́yàn lé ayé yìí tó jẹ́ aláàánú èèyàn, yẹn kò lè bẹ́ẹ̀ lọ́hùn kú fún ẹ ní kú fún wa báyìí o, àárín pẹ́ o. Ṣé ẹ rí ikú ọmọ lọ́nà pa ìtalẹ̀, ikú ọmọ kò ní pa yín. Mọ̀mí kíde kíde bí n bá dáná báyìí, tí n bá ṣàgbogbo lé ẹ̀ ní jẹun. Bí n bá kò tí ì pé kábí ronú breakfast o àti búrẹ́dì ẹ̀ ní mú. Tí n bá ti wá pògì pé mọ́mí ẹ kàn gbélé kẹ́ fi sára o kí dáná tọ̀hún ẹ̀ tún ní mò ń náà dànù. Wọ́n á rí i pé ọ̀rọ̀ àti àtìsá òun lè rò mọ́mí kíde.
Lámìdé. Ebi òkun pa mí. Àbí ṣé bí inú tẹ́bí bá pa ń lèèyàn fẹ́ fún oúnjẹ bọ́ nígbà tẹ́bí bá pa mí. Ṣé kí wọ́n fagídí máa jẹun?
Mọ́mí, ìrònú wà. Ebi ń pa yín. Ṣé bí àbá ronú ilé ayé yìí àti jẹun ó máa nira fún, àti jẹun kò nira fún yín. Ṣé rí èmi tí mo jẹ́ kúkú ní ilé yìí, mo ń jẹun. Ẹ̀dá máa ń jẹun lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́. Ṣùgbọ́n tọ́lá tèmi ẹ̀mẹ́rin wà, mo tún jẹun òru. Mọ́mí, ẹ máa jẹun.
Mo ti gbọ́. Ṣé orí oúnjẹ yìí máa bá mi jẹ tèmi mọ́ tí?
Kí n máa jẹ tèmi mọ́ tí.
Máa dọ̀dọ̀ ló máa jẹ́ mọ́ tí.
It can't possible like that. Ẹ lè ṣeé ṣe, n kò lè jẹ. Ṣé ẹ gbọ́ mọ́ mi? Ẹ̀yin lẹ máa jẹ tọ̀dọ̀ tí ń. Ṣé rí bí mo ṣe ń lọ ìjùmọ̀ adé kitchen? Bàbá yín rò sẹ̀mọ̀ báyìí tó máa fẹ́lẹ́ bí etí. Ẹ máa jẹun léde.
Ọmọ inú ọ̀gá tó ń ṣe kú pa ọ̀gá, èmi ò fẹ́ o. Ọmọ búburú tá lè fi tọrọ, èmi ò fẹ́. Àwígbà sàgbà, èmi ò fẹ́ o.
Usman.
Fi follow up báwo?
Mo wà okay. Mo ti wá yín wá sílé gan, mi ò bá yín ni.
Actually, mo sáré wá rí bọ́ọ̀sì fún ọkàn ni. Ó mọ̀ bọ́ọ̀sì fún ọ̀rẹ́ mi ẹ̀ náà, òun ni mo wá rí.
Ẹ wo, bí mo ṣe rí Azizat tí mo pàdé ẹ̀, mi ò like situation tí mo rí rárá rárá rárá. I'm not happy about it. Àwọn ìwà tó ń wù pẹ̀lú àwọn ọ̀rẹ́ tó ń bá rìn yẹn kò speak well rárá rárá. Lọ́mọ tó ń bí nílé rẹ̀, it doesn't speak well. Ẹ wo, èmi tiẹ̀ ní idea kan. Èmi rò pé ká gbé lọ recreation center.
Well, that's a very good idea, but kó lè máa wò ó, àwọn náà ṣàdúrà, à ń ṣàdúrà. Alájà náà fàdúrà tí ń di. I mean, mo ń gbàwẹ̀, mo ń ṣàdúrà. We're just hoping that things are going to get better with her, so.
We have to do something. A lè máa wò báyìí o. By the time tó bá máa fi lò bí one year or ó pẹ́ jù 2 years ńbẹ̀, gbogbo àwọn ọ̀rẹ́ burúkú tó ń bá rìn yìí, ó máa kọ́kọ́ gbàgbé wọn náà. Ó tiẹ̀ máa lose contact.
Well, you're very correct, sir. You're very correct. Okay, you know what? We can share mi ni madam take decision. Mo máa need láti discuss it pẹ̀lú Alájà. So whatever Alájà says eventually, I'll put a call through to you, then my next step I'm take lórí ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ tètè sọ fún mọ́mì ká lè mọ nǹkan tá a máa ṣe. Whatever tá a bá fẹ́ ṣe, ká tètè ṣe fast fast kó tó di pé time lọ jù. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé gan ni.
Yeah, well, why should you appreciate me? Ìwọ gan ni kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀ jù náà. I mean, lóòótọ́ náà, nǹkan tó bá dé bójú ó dé bá mú náà ni. But you're a friend indeed. Thank you so much.
Ah, kí la wà fúnra wa fún? Ẹ̀wọ̀n pọ̀ ọ̀rẹ́ mi Lazizat, mo dẹ̀ nífẹ̀ẹ́ gan.
Ẹ ṣé gan. I'll get back to you. Yeah.
All right, sir. All right, sir. Màá tún máa pè yín.
Kí ló ṣẹlẹ̀?
What's up? Azizat ni ọ̀rẹ́ ló pè mí sìn ló ń sọ pé òun náà wà comfortable pẹ̀lú gbogbo àwọn ìwà tí Azizat ń wù, and I think it's getting out of hand. So I'm suggesting pé bóyá kí a gbé lọ sí rehabilitation center, bóyá tó bá lò few years níbẹ̀, change of environment, change of friends and all, ó máa jẹ́ kí things go back to how it should be.
That's a very nice idea. It's good. Tó bá jẹ́ pé yẹn ni ẹ kí ló dé bàlájà sọ̀rọ̀ náà kẹ́ wá one or two things ṣe kẹ́ gbé lọ síbẹ̀ náà. One more thing. Mo ní o ti gbàgbé ní mi sọ fún ẹ ní o.
Kí ni ẹ?
Can you believe that ìjọ tí mo wá sílé ẹ last time tí mo wá sílé ẹ, Àṣìṣà ṣe bẹ̀bẹ̀. Honestly, mo ń bá gate man ẹ sọ̀rọ̀ lọ́wọ́, Àṣìṣà dẹ̀ gbé ìgò báyìí láti yìn.
Kí ló ṣe?
Ọlọ́run ló ní kí n wẹ̀yìn, ó fẹ́ fọ́ ọmọ mi lórí straight away.
Kí ló ṣe Aziza? Ṣé ó fẹ́ sọ pé òun mọ ẹ ni?
I wonder. But I was like, kí ló ṣẹlẹ̀? Bí a spirit kan ló wọnú ẹ̀ ni o, àbí nǹkan kan ló ṣe tó fi calm down. Ó ní òun kàn wò pé torí pé mo jí ọ̀rẹ́ ẹ̀ gan.
Anyways, I'm almost step I'm take lórí ilé. Wọ́n, àánú ẹ̀gbọ́n ló ṣe mí jù. Wọ́n bá dé sọ díẹ̀ the drawing board.
Èmi náà wá dúró.
Àwọn boys yẹn ń kọ́ náà.
Let's go, let's go.
Okay.
Ohun tá a bá bá wí tí ó gbà, ó dàbí oyún inú egungun. Ẹ fèjì sínú ètùtù funfun síta. You are not but you are real. You think you can make somebody life miserable and be happy for your life. Ọ̀pọ̀ mọ̀lámọ̀lẹ́kùn jáyé.
Gbọ́dọ̀ sá lọ mo wà pa ìbílẹ̀ wa.
Aziza, Aziza, Aziza.
Mo ti wáyé káàkiri wo kọ́mpáàdì kó mọ̀ pé ibà ilẹ̀ wa
Kí ló ṣẹlẹ̀?
èsì aburú. Ṣé ẹ rí ọ̀rọ̀ girama rẹ̀ mo fẹ́ sọ fún yín?
Ṣé mọ́ mi ló ń pè ní grandma ṣé wọ́n kẹ̀?
Ẹ ṣe bá ṣé rí ní abúlé tiwa, àwọn tó bá ti dàgbà la máa pè ní girama.
Okay, address one as Alaja.
Kí àdírẹ́sì wọn?
As Alaja.
Alájà.
Yeah.
Sorry, objection my Lord. Ṣé ẹ rí lórí ọ̀rọ̀ alájà? Tí bá gbóúnjẹ fún ọ báyìí, wọn ò ní jẹ. Tí bá gbómi fún ọ, agbára mu díẹ̀ nú ẹ̀. Tí bá gbé tíì fún ọ báyìí, agbára sípò díẹ̀ nínú ẹ̀. Kọ́ wá sí gbogbo ẹ̀tọ́ ráúráú, inú mi á dùn títí lọ́ máa sípò dànù nú ẹ̀. Wọ́n á pè ọ̀rọ̀ alájà yìí, ó nágbára ìgbà mi báyìí. Kó kọ́ máa jí sínú alájà máa káàkiri inú ilé, wọn ò ní sùn, wọn ò ní wú náà. Ohun tó ṣẹlẹ̀ ìwọ́n tó dágbára ni o. Kí ọ̀ máa sùn lé ayé yìí, ogun burúkú ni o. Ayé kò ní fi jà wá o. Wọ́n á pè lé ní tí mo fẹ́ dáná. Kí nǹkan wá ogun ọrùn, kí nǹkan drop ẹ̀.
Hmm?
Àti bẹ́ẹ̀ bí kí ẹ ọkọ̀ drop record àwọn hip hop, á ní mo drop music lẹ́nu. Kí nǹkan drop ẹ̀ sínú oúnjẹ alájà kọjẹ kọ́lé àìsùn dáadáa. Temperature wa lè cool down.
Are you okay at all?
You are welcome, sir.
I did not thank you. Mo bèrè pé ṣe wà okay. Ṣé orí gbẹ́ ni oògùn orí fífọ́ ni? Well, yes, I am glad that o tẹ̀ lórí ẹ̀ this time around, that you're thinking in the right direction. O notice àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé. But hey, nígbà tí mọ́mí ò sùn tí ó ní pé kò fẹ́ lọ fi oògùn sínú tí wọn, tó bá bábi tí ò dá lára wọn kọ́, kọ́lọ́ má jẹ́ ká lóògùn kéèyàn sùn kó má jì.
Ẹ ṣé.
No, it's not the best thing. Even tí o bá fọ̀rọ̀ yìí lọ mi, you shouldn't do that behind me or behind anyone. Mo máa recommend oògùn oorun fún yàn, èèyàn lè lò. But tó bá ti recommend ẹ̀ fún, you can't force anyone to do that. Nípa tìyẹn náà ṣe mo appreciate náà pé o tẹ o notice náà, but then we'll do something about it.
Ẹ̀dá, you are welcome, sir. Mo mọ̀ pé ọ̀rọ̀ àti àtìsá nínú kọ́pàdì yẹ kí wò kọ́pàdì kó máa mi lògbòlògbò bí omi tọrọ sínú lálọ́bàgì tó ń ṣèkì.
Yeah. Thank you. Ọ̀rẹ́ ti dọ̀rọ̀ ara nínú ròde, o ti understanding pé gbogbo problem classes à ń fún wa ló jẹ́ kí everything kó wà bó ṣe wà. Kò dẹ́ ṣe mọ́mì nìkan ló affect èmi náà, ó affect everybody. And I'm glad that you take good cognizance of that. So it's okay. Ọlọ́run àbá àtọ̀ náà. Kí ni mo sọ fún ọ pẹ̀lú kí ni tí máa wọ̀ sọ̀rọ̀ rẹ̀?
Ṣé eléyìí? À ìlẹ̀kẹ̀ àbáláyé ni ìlẹ̀kẹ̀ fá.
Ìrẹ̀kẹ́fà ìṣọ́ Ọlọ́run nìkan ló lè ṣọ́ yẹn o. So ìwọ náà gbọ́dọ̀ join wa ní prayers. Wọ́n máa fẹ́ kí àṣìṣe wà alright.
Alájà ìyá zà kí ló ń fún un? Omi ni ìyá ń mu ni. Ẹ̀yà ayé wo kiri yìí sí kó lọ rò pọ̀ mọ́ra wọn bẹ̀. Yà.
Ah. Kí ló ṣẹlẹ̀ gan?
Azeezat.
Amen.
Azeezat. Azeezat, kí ló dé tó ń ṣe báyìí? Kí ló tó ń ṣayé ẹ báyìí? Ìwọ dídí ọmọ Mùsùlùmí. Azeezat, ìwọ dídí ọmọ Mùsùlùmí. Tá a pa súná lọ́jọ́ pẹ́ tó ẹ pé àwọn àǹfààní ńlá ló jókòó, ọmọ Aláàjì, ọmọ alájà. Azeezat, ṣé wọ́n ní ìgbà tó ti lọ sí àjì tó lọ sọ kó má ṣe tán? Kí ló dé tó jẹ́ ká ṣe tán kó máa lé òkú padà fún ẹ? Wo bó ṣe rí, wo láti orí ẹ títí dé àtẹlẹsẹ̀, wo múra ẹ.
Ìyá ìsà, kí ló ṣe yẹ ìmúra mi báyìí? Ṣé èmi ò wá òkè? Èmi tí mo lọ kírun mọ́ṣáláṣí gan-an, wọn ò sọ pé bákan ní ìmúra mi ṣe, wọ́n tún kó mi jẹ, àwọn tèmi kan tún sà mí gbòòrò pé Azeezat àwọn àyà ara àjà. Mo tún wò pé ó yà tú àlè.
Mo dáhùn. Àìsà, mo ṣe lọ sí mọ́ṣáláṣí rẹ̀.
Agbọ́rọ̀ lọ.
Àìsà, kí ló tó fẹ́ káwọn káfíìrì tó fẹ́ kó máa sọ̀rọ̀ sọ́nà wa tá à ń sìn? Wọ́n bó ṣe ló múra lọ sí mọ́ṣáláṣí. Kí ló tó bá mi nílé ẹ̀ padà bọ́ látọ̀ wá sílé?
Ẹ̀yin ti fẹ́ bẹ̀rẹ̀. Ẹ̀yin ti fẹ́ bẹ̀rẹ̀ àwọn wàásù yìí tó yẹ pé kíní sìn.
A ní gbogbo tó ń ṣe yẹn sísá mi ò fẹ́ ọtí àti sìgá, kí ló ń rí gbà nú ẹ̀ gbọ̀n? Kí ló ń rí gbà nú ẹ̀?
Ẹ jẹ́ n gbélé. Mi ní mú mọ́ látẹ̀lé lọ. Ẹ jẹ́ n mú last shot náà. Mi mú mọ́. Sìgá òun lélẹ̀. Anybody máa fọwọ́ kan ní tèmi tó wà níbà yìí, èmi ti change o látẹ̀lé lọ. Màmá ò bí ń pa mí.
Àìdánwò má para rẹ̀. Àkókò bí ó sọ ṣe rádaràda.
Tó ṣàánú mi lórí ọ̀rọ̀ wọn. Ṣàánú mi lórí ọ̀rọ̀ Azeezat. Àbí kí ni mo tún fẹ́ ṣe báyìí? Kí ni nǹkan tí mo tún fẹ́ ṣe, ọgbọ́n wo mo tún fẹ́ ta lórí ọ̀rọ̀ ọmọ yìí báyìí?
You are the but you are okay. You think you can make somebody life miserable and be happy.
Usman, Kí ló dé tí lady yìí pè é pé ó lóun pàgọ́ ẹ̀ kó gbé call? Kí ló ń ṣẹlẹ̀? Ah, Usman, what's wrong with you? Kí ló ń ṣẹlẹ̀ níjọ́ mẹ́ta yìí náà, ọ̀rẹ́? Èèyàn máa bá ẹ sọ̀rọ̀, ò ní response ọ̀rọ̀ yẹn. Wà kàn dákẹ́, wà kàn máa feel so. Tell me, kí ló ń ṣe gangan?
Ṣé gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, ṣé kò tó rò ni? Ṣọ́rọ̀ Azeezat, ṣé kò tó rò? I mean, ọmọ tẹ́wé kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀, all of a sudden, a sudden change. Ká ní pé bí àgbẹ̀kọ̀ tó ti ń ṣe láti ilẹ̀ tẹ́lẹ̀ ní máa ní kó kí fine ọmọ oníjàgídíjàgan ní láti ilẹ̀ o. But just all of a sudden, there's just this rapid change and man, ó ti cause a whole lot nínú ilé at the moment. Ó wá ní pé kí n máa rò, ṣé èèyàn tó rò ni?
I understand, mo understand ẹ. But síbẹ̀síbẹ̀, ìrònú ò kájọ náà. Tí o bá ń ṣe báyìí, tí alájà ń ṣe báyìí, ta ló fẹ́ encourage alájà láti wá way out fún Azeezat? Ẹ̀yin méjì kan máa jókòó sójú kan náà, máa kárí bọ̀ nínú. Ẹni wọ́n ló máa ṣe bí ọkùnrin. Ọkùnrin ní now need to wake up. Wà pa gbogbo ìrònú, wà pa mọ́ra, wà ṣe bí ọkùnrin, wọ́n ló máa encourage alájà. Kò yẹ ń sìn. So ẹ dẹ̀ wá ọ̀nà tẹ́ fi máa tọ́jú Azeezat. Àdúrà la máa gbà now. Come on, wake up.
Okay.
Anyway, báwo lọ̀rọ̀ àwọn guys yìí tá a la fẹ́ lọ rí? How far?
When you're ready, I'm ready.
Okay.
Àdúrà is the only thing I can think of right now. Àdúrà is the only thing I can think of.
Ọlọ́run á dẹ̀ gbàdúrà wa.
Àìdánwò má para rẹ̀. Àkókò bí
Are you the only one? Kí ló ṣẹlẹ̀? Every day, every day, ẹ̀yin yìí ṣẹ̀fẹ̀ pa wá nílé mi. Àbí ká owó èrè mi? Ó ṣí èrè ní ó ṣe lè gàn. Ó ṣí àwọn èrè wáyé. Ó ṣí èrè ni. Ọmọ tó máa sọ̀rọ̀ nílé gan, ọmọ náà ṣe fẹ́ lórí burúkú kan báyìí. Ṣé o fẹ́ Ìyá ẹ̀ ní gbọ́dọ̀ wọn lábàá bàbá pọ́npọ́npọ́n gbà gbà ìyá ẹ̀. Wá! Tí bá ti kéde ńlá yé mi tó bá ti ń dá mi dúró, màá pa ẹ̀ kò sẹ́ni máa bí mi. Màá jẹ́ kí ni màá jẹ́ ìlú ìyàwó rẹ̀ ní tó ṣe lè ìyàwó rẹ̀. Èmi ò bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Wọ́n ń ṣà láti explain kankan fún yín ni.
Ẹ̀ tó lè fi wọ́ ó ṣe é èmi jẹ́ bẹ́ẹ̀ ni. Èmi jẹ́ bẹ́ẹ̀ ni.
Àṣìṣà, kí ló dé báyẹn? Kí lọ́mọ lọ́wọ́ ṣe fún ẹ? Kí ló dé tó ní ọmọ ìlànà nínú ilé?
Ẹ̀yin ilé yìí ló kọ́ fún mi lọ́wọ́, kọ́ fún mi lọ́wọ́ ṣá. Ìṣe ń ṣe nọ́mà, kọ́ lọ́ ń ṣe pé yàwó yàwó. Mo kọ́ lè pé kí n dìgbàjú ìyá ẹ̀ ní ó ń ṣí èrè rí ẹ̀ dàrú idiot kan báyìí.
Dúró, kí ni mo fẹ́ ṣe sọ́rọ̀ ẹ̀ náà? Àṣà, kí ni mo fẹ́ ṣe sọ́rọ̀ ẹ̀ náà? Ẹ́ tó jẹ́ pé ìwọ lánàá wọlé níbi ẹ̀kún àpọ̀kọ̀jẹ́ ni, what exactly is your problem? Kí ló dé tó ń ṣe báyìí? Ṣé o fẹ́ gbẹ̀mí lẹ́nu mi? Ṣé o fẹ́ pa mí ni? Àṣà, ṣé o fẹ́ pa mí ni?
Ìyá Sami lẹ́mẹ̀ẹ́ máa ń ṣe, honestly mi lẹ́mẹ̀ẹ́ máa ń ṣe, àtọ̀. Ẹ́ bá ti ṣe é sí báyìí wọn lọ pé bí apá kan ní tá òun ṣe ní sísí ẹ̀ lọ́dọ̀ pé bí a pé kìnnì. Usman gan tó bá ṣe yànmùyànmá gan, ẹ̀yin náà lè máa ní pé bí a pé Usman right ó ṣe anything. Èmi ò láìkẹ́ o, àwọn tèmi gbọ́ gan tó ju gbogbo everybody tó lé gan ni máa ṣe yànmùyànmá. Màá ti kú ìyá wọn jìnnà, màá ti kú bàbá bàbá wọn. Ní gbogbo ọ̀rọ̀ yànmùyànmá yìí. Mi like you, yes sir, mi like you, mi like you, yes sir, mi like you. Ah, máa gún ẹ yẹn. Idiot.
Mutali, ọkọ mi, kí ló dé, kí ló fàjà wọ àti ẹ̀?
Every time tó bá ti wọlé, wọ́n á filẹ̀kùn sílẹ̀ ní ṣíṣí. Nǹkan tí mo ń try láti explain fún wọn nìyẹn. Tó dẹ̀ sọ́ dariwo.
Mutali, ṣé bí wọn náà rí pọ́nmọ líle ní Àṣìṣà? Gbogbo yín lẹ̀dẹ̀ ń kún mi lọ́wọ́ nílé láti máa gbàdúrà fún. Ẹ́ wọn náà mọ̀ pé bó ti ṣe wà yẹn, òun kọ́ ló ń wo ìwà tó wù yẹn o. Àṣetán ló yà sísá lò. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á ṣàánú mi, Ọlọ́run á gbàdúrà mi lórí ọ̀rọ̀ ẹ̀. Ẹ́ wá tí rọra yọ̀ǹda nígbà tó o sọ fún wípé ó yẹ kó palẹ̀kùn dé tó dẹ̀ padà dìde wàá pàdé fúnra rẹ̀. Tó bá dẹ̀ lè pàdé, ẹ filẹ̀kùnlẹ̀ àbí.
Ọmọ má pa mí tó bá yá, àìdánmọ́ má para
Gbogbo yín lẹ̀ kún mi lọ́wọ́ lórí àdúrà lórí ọ̀rọ̀ ẹ̀ tó máa ṣe tó ń ṣe.
Àkókò bí ó sọ ṣe rádaràdà. Kọ́kọ́rọ́ síwájú ká dàgbà ká má tọrọ jẹ.
Ìyá ẹ̀sẹ̀ ní sùúrù o. Mò ń bọ̀.
Ohun tó bá bá wí tí ó gbà, ó dàbí oyún inú egungun. Ẹ fèjì sínú ètùtù funfun síta. You are the but you are You think you can make somebody life miserable.
Wọ́n máa sọ lórí rédíò. Ẹ́ kò dẹ́sẹ̀ máa ń ṣẹ̀dá kù. Ìwà rere lẹ̀sìn ènìyàn. Tí wọ́n máa ń mú tí àmupara tí máa ṣe wọ́n dán ọ̀bọ̀n wọ́n wọ̀.
Wá
Ẹ́ tèmi.
wá ń bí má wọlé. Ìwọ̀n kan tó ń sọ lèmi gbọ́.
Èmi ò bá yín wì, èmi bá ń bá mi, èmi kàn ń ṣàròyé tèmi ni, èmi ò bá yín wí o.
Kí ló ń kù? Eléyìí ò náìsì rárá.
Ẹ náà ìsì o tó bá jẹ́ yẹn ni o. Ẹ náà ti púpọ̀ jù. Ṣẹ́ńgbọ́n, alájà wọ́n wà supreme, wọ́n wà confam, wọ́n wà endorsement, wọ́n wà NAFDAC àti ẹ̀gbọ́n yín, àwọn náà ṣe ìlẹ̀ púpọ̀ ju ẹ̀yin kẹ̀. Èmi ò tẹ́ wọn bóyá alájà lọ bí bóyá ọgbà yín tán fi bímọ.
Ṣé pẹ̀lẹ́ gbọ̀ngàn tún náìsì jù mí lọ?
Ẹlẹ́gbọ́n náà sì ní ewé ìwé tó ń bá rèmi kẹ́ wọ́n máa jẹ́ lé lánàá yàn.
Ó ti yé mi. Ó dẹ̀ wá lọ ń rò bẹ́ẹ̀ ni o bá ti já mi sí. Kọ́kọ́ gbé eléyìí mu náà. Ó yẹ.
Ṣẹlẹ̀ ṣé kìí ṣàbúrò?
Gbà gbà. Gbà àbúrò wọ́n wò confam ni. Confam ni ó ti yẹ.
Ọmọ má pa mí tó bá yá, àìdánwò má para rẹ̀.
Wọ́n lé níyàn. Ó yá. Jẹ́ kí n tún fún ẹ pépà. Ó yẹ.
Ṣé kìí ṣe pépà Nàìjíríà bẹ́ẹ̀?
Ìwọ má wọrí. Ṣá máa bá mi kà lọ bá ṣe ń kà báyìí máa fún ẹ gbò.
Igbo ìlàdí àsìkò ẹ. Mo ti rí bàbá yìí ti pẹ́. Ẹ bú mi.
Èmi fún ẹ lélẹ́yìí ni ìwọ ló ní mi náìsì, mo dẹ̀ tún fẹ́ máa náìsì tó tún lọ ń rò pé bóyá pé kinní.
Lẹ́yìn náà ẹ ti dàgbù. Ẹ ti náírà má ní. Kódà ẹ ti dèbídù ẹ ti Ọlámídé.
Báwo rí máa ṣayé ẹ gbélé sẹ́nu.
You can make somebody life miserable.
Wèrè àṣẹlẹ̀ ìlú ti já sí já ó já sí àwọn ọ̀rẹ́.
Ẹ já sí pẹ̀lú mi.
Báwo ìṣàyí ẹ lọ.
Alájọ náà sì tó yíwé yìí. Kẹ́ ọ máa jẹ ilé o. Kẹ́ ọ máa jẹ ilé o. Kẹ́ ọ máa jẹ ilé o. Máa tí ìnáwó yìí o. Owó ìtrap ní fún ẹ. Èmi náà mọ̀. Kó má yẹ kọjá ti jẹ yín wọlé, ọtí ilé mi máa mú. Àmọ́ owó yìí màá tọ́jú ẹ̀dọ́là. Tẹ́ ìbá ti wá pátá ìbẹ̀rẹ̀ lọ́wọ́ mi lọ́la tí mo mọ̀ pé nǹkan fámìlì mi rí. Wọ́n ṣe mí lójú kọ́ ikọ́ yìí lójú mo kí lójú.
Oyún inú egungun, ó pa mọ̀lámọ̀lẹ́kùn jáyé.
Bọ̀dá Usman, mo dẹ̀ ń ro nǹkan kan nípa ọ̀rọ̀ ẹbí Azeezat lọ.
Now, kí ni?
Ẹ ṣe jẹ́ ká organize special prayer fún wọn.
Òótọ́ ni náà, bó tẹ̀ tilẹ̀ jẹ́ pé èmi àti ẹ àtijọ́ ń ṣe individual prayers wa náà tẹ́lẹ̀ fún Aziza, but I think this tajud idea would make a lot of sense. Tá bá lè organize tajud fún èmi kan ti ní lọ́kàn pé màá ní láti bá àwọn àgbààgbà afá kan sọ̀rọ̀ níbi káwọn náà tún fún wa ní special prayer tá a máa ṣe towards nǹkan tó ṣẹlẹ̀ yìí náà. But anyways, wọ́n ní àdúrà kì í pọ̀ jù. Àdéhùn ní astajibu lakum. Olúwa ní pé kí a ké pè wọ́n, ó pè wọ́n á lè jẹ́ wa. Òun náà làwọn lè ké pè ní àkókò tá a bá yẹn sìn tí ó jẹ́ wa. Ṣòro ọpọlọ tí ẹ̀ náà ní dàrú, wà dàgbà orí akọ.
Ọmọ má pa mí tó bá yá, àìdánwò má para rẹ̀. Àkókò bí ó sọ ṣe rádaràda. Kákó lọ́mọdé síwájú ká dàgbà ká má tọrọ jẹ. Ohun tá a bá bá wí tí ó gbà, ó dàbí oyún inú egungun. Ẹ fèjì sínú ètùtù funfun síta. You are the but you are You think you can make somebody life miserable and be happy for your life. Ọ̀pọ̀ mọ̀lámọ̀lẹ́kùn jáyé. Aziza, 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 Aziza. Alọ́tìlá bá ti dé. Ohun tá a bá bá wí tí ó gbà, ó dàbí oyún inú egungun. Ó pa mọ̀lámọ̀lẹ́kùn jáyé. Aziza, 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 Aziza. Alọ́tìlá bá ti dé.
Ìgbẹ́lẹ̀ ti dàrú kẹ̀. Àwọn ọmọ olówó gbéná wojú ẹkùn tó ṣàwọ̀ lábẹ́tẹ̀ tẹ̀mí. Wà lọ́ọ̀mọkùn alára tán ọlọ́ọ̀sì tí wàá rí mi. Wọ́n ti jáwé rẹ̀ bá ṣe wà ẹ̀. Wà lọ́ọ̀mọdé tó ọmọ bá ṣàlàyé fún wọn. Wọ́n máa mọ̀.
Ẹni sùúrù yẹyẹ mi.
Ọ̀gbẹ́ni sílẹ̀kùn jọ.
Ẹni sùúrù ẹ̀ lè jáde. Kí n ṣe kí ni? Ṣáàbẹ̀ ìbọn bá mi ṣe bọ̀rọ̀ kan ẹ̀ kọjá mi láti pápá pa lójú mi ni. Ẹ ti wo Yorùbá fíìmù kẹ́. Aṣọ ti pọ̀ lára yín bí ògògó. Tẹ́ bá ń gbọ́ tó lórí kọ́kọ́ yẹn kan tí ìbá da gbogbo ìjà bólẹ̀, máa fi yẹ jògógó.
Wá aṣọ jáwèrè ni.
Ọmọ àtọ̀ rẹ̀.
Tó ṣí eré ni. Mo ní kó sílẹ̀kùn, àwọn tèmi pè mí gbòòrò, wọ́n ní gbòòrò ti dàrú, mo fẹ́ lọ tún bẹ́ẹ̀ ṣe.
Tí gbogbo bá wá dàrú wẹ̀ yìí yẹn sọ fún wọn kàn pé panápaná kàn gbómi débẹ̀ kàn.
Wá ọ̀gbẹ́ni ṣó ń ṣeré ni.
Àmì ò ṣeré ọmọ sí ọ̀sẹ̀.
Mo ní o sílẹ̀kùn.
A ní mi ò lè ṣí.
Ó lè ṣí.
Mi ò lè ṣí.
Òkè má wọ̀ jẹ́ ọkọ̀ sáǹpù ẹ̀ òbí tó lọ bá àwọn gbòòrò ni. Ayé ẹ̀dẹ́ máa bàjẹ́ ní kò ṣe wà yẹn.
Ẹni ò ní sílẹ̀kùn.
Ó ní sílẹ̀kùn.
Mi ò ní sílẹ̀kùn mi. Àákẹ́pàgbà.
Eléyìí ò lè yọ̀ fún jáde. Ẹ ò lè yọ̀ fún àti àmì wọn.
Kò lè yọ fún, kò lè yọ fún.
Lórí burúkú làwọn tó ń yẹ ìdí kò sílẹ̀kùn pé wọ́n lọ ó lọ ṣe bí kí.
Yẹ́ẹ́!
Ayé ẹ̀ máa bàtò nígbà.
Yẹ́ẹ́! Yẹ́ẹ́!
Àwọn tó ní òní jèrè ẹ̀. Màá gbé wọn gọ́là jà bí wọ́n lè lẹ́yìn ní kí ló ṣí ẹ. Wọ́n lọ ń dàrú ìgboro ń dàrú wọ́n lọ ń ṣe bọ́ lórí burúkú. Wá súnmọ́ mi. Ó yá súnmọ́ mi. Súnmọ́ mi sẹ́.
Ee! Ee!
Tí bá ní kí ọkọ ẹ jáde.
Ee!
Màá ń jẹ ẹgbẹ́ tó bá wà tẹ̀mí gbòòrò. Ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Ah! Yẹ́! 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 Ah! Ah! Ẹ máa lọ! Ah! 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 Àwọn tẹ̀sán yìí dàwọ́ yìí. Àwọn tẹ̀sán yìí dàwọ́ yìí, ogún ní kẹ̀mí tó lọ. Ogún ní kẹ̀mí tó lọ ìwọ lọ. Ẹ má mọ̀ jẹ́ kí n múrò ọmọ yìí lọ́mọ wẹ̀ yìí. Ọmọ tẹ̀mí bá má mi kẹ́ ẹ bí kẹ́ ẹ bá sọ̀rọ̀. Kí wá di terrorist organization. Kí lè dùn aṣọ lọ kí ṣọbọ o.
Lórí ẹ̀yìn ọ̀rẹ́ gbòòrò
Ẹni àwí fún ọba jẹ́ ọgbọ́n, èyí tí ò bá gbọ́ ara ẹ̀ ló máa fi ṣe, and that's exactly what you have done to yourself now. I said, what is your problem? Kí ni problem yìí gangan náà? Ìwọ tó bí léèrè, tó bí lé mùsùlùmí gidi, you find yourself among àwọn riffraff, àwọn nuisance lẹ́gbẹ̀ẹ́ títì yẹn. Ọkọ̀ tó yẹ pé ọmọ onílé ọlọ́run yẹn wà máa lọ káàkiri, wà máa fagbó, ṣe pàrágà, ṣe bí ọkùnrin láàrin àwọn ọkùnrin. Ta ni wọ́n gbọ́ pé wọ́n pàgọ́ àbí wọ́n fẹ́ ṣe wọ́n fẹ́ jà tó gba ọ̀nà ilé bàbá ẹ̀ máa bọ̀? You won't do that. You find out you àárín wọn ló bá wà lọ́dún máa ṣe gọ̀rọ̀gọ̀rọ̀gọ̀rọ̀. Ẹ̀mí náà ni mo ti wọ́n ẹ̀ pa ìjà. Ìwọ kò imagine pé alájà wà round, wọ́n wá rí irú ilé. How do you want her to feel? Ṣé fẹ́ pàyà yẹn ni? Kí ni problem ẹ̀ gangan náà? Oh, okay. Òrùbọ ṣe ń jà lọ́jọ́ yẹn, tó fi gògùn ẹ̀ tí ò ń ṣe pé apá ẹ̀ ló bá, tó yẹ pé àyẹ́ àbí ojú ẹ̀ ló bá. Ṣé kọ́ náà sọ ìlànà máa sọ?
Ẹlẹ́gbọ̀n, ẹ ṣe sùúrù náà. Ṣe bí wọ́n kọ́ ṣàmì lápá lásán ni? Ṣé tẹ bá pẹ́ nǹkan wà ń bẹ́ gan-an gbàdá gan lọ mú nǹkan mọ́lẹ̀ tàjọ́ mú nǹkan tira wọn. Ẹ̀mọ ẹ̀wọ̀n tẹ̀mí gan ti gún dànù tí mo gún tó yẹ pé kiri. Àwọn kọ́ ṣàmì lápá lásán ni nà.
Tí o bá ṣe ọlọ́kọ̀ tó ń ṣe ẹ́ ni, mo lè fọ́ nǹkan mọ́ ẹ. What's wrong with you now? Wo? Alẹ́, are you? How is so the life in a shaitan rajim? Alcohol nínú ilé tiwa. Ṣé ẹni tí wọ́n pè lọ́rọ̀ lélẹ̀? Are you okay?
Ẹlẹ́gbọ̀n, mo wá wọ ọ̀rẹ́ mi tó ṣá ni.
Ṣé o gbọ́? O kàn gbọ́ pé wọ́n ti ṣá ọkùnrin kan sáré yọjú sí, right? Get out of this place now.
Ẹ̀gbọ́n, ọ̀rẹ́ mi tó ṣá ni mo wá wọ.
I said get out of this place now!
Ọmọ ìyá mi á lè
Ẹlẹ́gbọ̀n yẹn tèmi lè wá.
My friend, go back, go back.
Ọmọ ọkùnrin ní sọ̀dọ̀ ẹgbẹ́.
Ẹ̀gbọ́n ìyá méjì.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀gbọ́n ìyá méjì.
Láńbò! A máa múra wa o. Ilé ọ̀rọ̀ kó tó lọ ṣẹlẹ̀ láwọn kékeré ló kọ́ lọ ń pélé lọ́rọ̀ sọ.
Ṣé what is wrong with you? Máa wo ilé yìí. Máa wo nuisance tí wọ́n bá rìn. Wọ́n mo ti di ilé lọ́nà wọ́n wo nuisance tó ń bá rìn. Ṣé o gbọ́ kó tó sọ? Olóńkò fẹ́ asáyẹ̀wò ọ̀rẹ́ òun tán ṣá. Àbẹ́ni pé wọ́n gbá game lánàá. Right? Múra sí. Múra sí. Sorry, by the time it gets worse than this, you're gonna see nobody. And this is the very last time I would step into this kind of case. Kò má ṣòṣì ẹ lọ ṣùgbọ́n.
Àìsà, ṣé ẹ máa gbọ́? Ṣé ẹ rí ohun tó ṣẹlẹ̀ yìí? Inú mi dùn, inú mi tẹ̀ dùn. Bá a wà, ṣẹ́gun kirikiri nǹkan tó ṣẹlẹ̀ tọ́gbìn lápá láìsí captain tó ń gbá bọ́ọ̀lù. Ẹ máa fún mi lówó. Lẹ́sẹ̀ tó wá ṣẹlẹ̀ yìí, ṣé màá tún máa rówó gbà? N tó mi lè sọ fún mi pé èyí wà padà.
Ẹ kò sí wàhálà. Èmi máa ń gbọ́rọ̀ sí wọ lẹ́nu gidi gan.
Ohun tá a bá bá wí tí ó gbà, ó dàbí oyún inú egungun. Ẹ fèjì sínú ètùtù funfun síta. You are not but you are You think you can make somebody life miserable and be happy for your life. Ọ̀pọ̀ mọ̀lámọ̀lẹ́kùn jáyé. Azize, Azize, Azize.
Tuwálè ọ̀gá wa, ìjọba kò gbá gidi.
Ọmọ oró, kí ló ṣẹlẹ̀ gan? O kò dá wa dúró síbi ọkọ̀ ìdílé wa látàrọ̀, kí ló ṣẹlẹ̀ gan?
Ọ̀gbẹ́ni bọ́lẹ̀ ń bẹ̀jọ alá iṣẹ́ ọmọ ẹni mo lé lọ má fọ ọmọ ẹmu lọ yà ọmọ ẹ ti ń tojú wa mọ́lẹ̀ jù, mo lè fẹ́ ká bọ̀ sí ẹ̀ kí akáká ètè bójú ìyá jẹ. Wà á jọ nítorí ọlẹ́ má fara balẹ̀, kí ló ṣe ẹ̀? Fọwọ́ ìdúkọ máa tẹ̀ má máa tẹ̀rẹ̀ wọ́n ìdìmọ̀ láéláé. Kí ló ṣe á máa ṣí bẹ́ẹ̀ mọ̀, má máa faṣọ irú ẹ̀ ṣòro mọ́. Ọmọ yìí ò ní nǹkan tó fẹ́ wọ́ọ̀kì wájú tiwa wà láì tó bá wọ 1 máa wọ́ 2 kiri, tó wá wọ́ 3 wà máa sọ́dún 23 mọ́ lọ́wọ́, tó wá wọ́ 5 wà máa sọ́dún 55 mọ́ lọ́wọ́. Àbójà rẹ̀ kí ló wọ́ọ̀kì tí ó ra sa ẹ̀ ń bọ̀ kàpó tígo mo fẹ́ ká ṣe sùúrù.
Aláyé aláyé, bọ́ọ̀lù ẹ̀mẹ́ wọn máa sọ bẹ́ẹ̀ mọ̀. Wọ́n lè ṣe máa ní ká ní sùúrù fún kíni?
Jẹ́ yẹn jojú adẹ̀fẹ́ kó mọ̀ pé àwọn gan náà wà ń bẹ̀ ẹ̀dẹ̀ tí máa ń ṣe kinní yẹn ti pẹ́. Eléyìí ń ṣàkọ́kọ́ ìkìlẹ̀ ń ṣẹ̀kejì, ó ti mọ lára, ó ti mọ̀ pé tóun bá ṣe òun máa lọ. Eléyìí kò lè mú jẹ o, kò lè work.
Kí ló ń ṣe àgbàwo nìyẹn? Má máa ṣe báyìí. Ṣé wọn pé ibi tó jẹ́ ayé wá pé síbẹ̀ ló ń pè láyé pé ni bàtà tí Bọ́lá bá dẹ̀ jìkú ló ń pè nǹkan jìkú. Ọmọ ìyá mi wọn àwọ̀ yẹ fọkàn ara yín balẹ̀. Ẹ̀yin náà ṣe máa jẹ ẹ lọ́lọ́.
Sáré ìjọba kò gbá gidi ọ̀gá wa wà ń bẹ̀.
Ṣe àfarabalẹ̀ gbọ́ ògo yanyan. Ẹ̀yọ́ wọn lóko rainbow.
Ó yá ìjọba kò jẹ́ ó yá. Ó jẹ́ rí ẹ̀ wájú aláyé ọ̀gá wa ìmọ̀ wọ̀.
Ẹ àfìdè ìgbò kí ló fẹ́ ṣẹlẹ̀?
Oh my God.
Ọmọ ìṣẹ́ náwó. Ẹ inú mi ti ẹ̀dùn nínú ilé yìí pé Ọlọ́run sọ lé ìdílé aláyọ̀.
In fact, ní tẹ́ mo báyìí tí àyíká fine tẹ̀yẹ but Ọlọ́run ti sọ pé gbogbo nǹkan tó ń bá ti ṣe fún wa ká máa dúpẹ́, either good or bad. In fact, ẹ ṣẹ̀ máa gbádùn bọ̀dá Usman sí i.
Wọ́n ní pé tí ẹrú bá mọ̀ ní àmọ́ pẹ̀lú alihamdulilayi, alihamdulilayi, alihamdulilayi rabbil alamin. Gbogbo nǹkan tó ń rú ewu rúgbó wa lójú àdúgbò pé Ọlọ́run ti bá wa borí. But now talking about your beauty generally, olórí mi kan tí ó ń bọ̀ láti Saudi. So mo ti bẹ order fún àwọn special hijabs kan tó máa really love, and different attires tó máa jẹ́ kó dàbí ọmọ mùsùlùmí gidi tó yẹ kó táwọn sheik yẹn bá rí ẹ̀ wọ́n á bẹ̀rẹ̀ sí máa gé. And there's something I haven't told you.
Okay.
Alájà ti ní pé whatever I get you, she's getting you double. So everything are double double.
Ẹ ṣe rí òde mi fẹ́, ẹ má bínú pé mo jẹ́ kúkú ní ilé, ẹ kàn fún mi ní ọjà kan ṣe lọ́kẹ́ ya Snapchat àti selfish yóò gba akákọ̀ọ́ àjẹ́.
Ẹ lọ dáná wá.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, báwo ni nǹkan? Ah, wo, èmi náà wà ó, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó tọ́jọ́ mẹ́ta mo wá ní pé kí n gbúròó ẹ̀. How is life? Azizat, ṣé kò yẹn kò ti yọ ìjáàb dànù ṣá? Ah. Eh. Hey, Azizat, tí n bá ti fẹ́ pè ẹ́ kí n máa fi alájà sí. Alájà Azizat. This is interesting. Ah, mo máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Azizat, ṣé ìwọ náà ló ń sọ̀rọ̀ báyìí? Hey, I am so happy o. Ah, o ṣé ọ̀rẹ́ mi. Ojú ò ní tiẹ̀. Àwọn nǹkan báyìí ni mo fẹ́ máa gbọ́ lẹ́nu ẹ̀. Kò sí wàhálà, kò sí wàhálà. Mama expect call ẹ̀. All right, darling. Kò ní nice day. Yeah, bye. Hey, o gbọ́ Azizat. Ó ní pé ká máa fi alájà pé òun.
Olúwa máa ṣeun àbó ṣe wá rí bí Ọlọ́run ṣe lò ẹ́ fún girl yìí ẹ́ tí kì bá ṣe bẹ́ẹ̀ bó ṣe máa ń darí ẹ̀ pẹ̀lú wàjàgídíjàgan tó ń lù káàkiri nìyẹn o. Nǹkan tí mo fẹ́ sọ fún ẹ ni pé mo fẹ́ kó jẹ́ pé gbogbo ìṣẹ́jú ìṣẹ́jú báyìí kó mọ ẹ kó máa rí mo pé mo lè ní time láti máa lọ sọ́dọ̀ ẹ̀ kó dẹ̀ máa bá mi pè lóòrèkóòrè nítorí tó bá tún lọ change sí àbí àpò pẹ́ kó tó rí kó yẹ ajé má tún lọ padà sídìí ebi ẹ o.
Ó yẹ kó mọ̀ pé mi lè filẹ̀ náà. Mi ò ní fi sílẹ̀ náà. Hey, I am so happy for her. Ọ̀rẹ́ mi, ó rí ẹ bó ṣe rí báyìí. Hey, in fact, you look so decent and beautiful. Ìjáàbí yẹn gan wá fit ẹ. Ṣé orí kó better báyìí?
Ọlá pé mo kàn fẹ́ sìn ẹ̀ gan ni mo kàn ṣe lo kékeré. Tó bá yẹ pé mo fẹ́ jáde lọ síta ni, eléyìí tí máa lò ó máa bọ̀ torí pé mo kàn fẹ́ sìn ẹ̀ dé géètì mo ṣe lo kékeré.
Are you serious? So long one yẹn ló máa ń lò jáde. That is nice. Ìyẹn gangan mo fẹ́ máa gbọ́ náà. Orí kó better báyìí.
O ṣé ọ̀rẹ́ mi. Ṣe ń tètè tètè máa. Ah! Kí ló ṣe àwọn ọmọ fẹ́ gbé kọ́ọ̀lù? Hello. Eh! Ah!
Okay.
Azizat, kí ló ṣẹlẹ̀? Ṣé kò sí?
Kò sí.
Ah, kí ló wá dé tó pariwo bẹ́yẹn? Ó ti dẹ́rù bà mí.
Rárá, má wọ̀rọ̀, má wọ̀rọ̀.
Yèyé mi, ẹ mọ́ o. Àwọn ọmọ ìgboro kẹ́ ti wà lórí géètì o, kọ́ńpìlẹ̀ tí pípọ̀.
Àwọn wo nìyẹn?
Àwọn ọmọ ẹ̀ ló bọ́ bọ́, wèrè ló bá dé, àwọn ọmọ ẹgbẹ́ akọ̀yà AK-47.
Ṣé lámbọ̀ nìyẹn?
Lábọ̀ owó ẹ̀mí pípọ̀ jù lákọ.
Ṣé kò ń ṣe àwọn ọmọ kan báyìí tó ń bá rìn gbà yẹn ló ń jẹ́ Lambo?
Ààrí wàhálà ló kàn tijú ẹ̀ ní. Tí wàhálà máa ṣẹlẹ̀ ní lẹ́yìn ní mi níṣẹ́ ẹ̀ mọ́. Táyé máa fi parẹ́ mi níṣẹ́ ẹ̀ mọ́. Lọ́bọ̀ wọ́n fi pè mí àwọn ọmọ bọ́sọ̀lẹ̀ kan ẹ̀. Bọ̀dú kan tijú ẹ pé ọmọ ìwọ wà lórí dúró náà sọmọ mọ́ mi. Nísìnyí jẹ́ kí kọ́kọ́ lọ kọ̀yà fún ọ nọ́mbẹ̀ yẹn. Níbo ló ń lọ? Àwọn ọmọ ọkọ̀ ya ní fi wà láwàá gba ibi iṣẹ́ ẹ̀ mọ́ lọ́wọ́ mi fàlàjà lè léyìí. Kí ni màá rí ẹ? Màá rí ẹ wà láyé ní iṣẹ́ lẹ́nu ní iṣẹ́ ìjọ mi mọ̀. Jẹ́ lọ lẹ́yìn náà.
Azizat! Azizat!
Ee, bèbè mi, ẹ fi ọ̀rọ̀ àfẹ́fà sílẹ̀. Ṣé nǹkan tí wọ́n mú ṣe yẹn?
Bọ́ ìjábùdá.
Wọn ò ní bọ́ kí ni? Ṣé ẹ̀rọ máa gbé lọ sójú ogun? Tẹ́ bá ń gbọ́ olú ogun mọ̀ ẹ́ ọ̀rọ̀ ọjà paramọ́ ojú.
Ohun tó bá bá rí tí ó gbà, ó dàbí oyún inú egungun.
Mo rò bí ọmọ yìí ti change.
Ẹ fèjì sínú ètùtù funfun síta. You are the but you are the You think you can make somebody life miserable.
Àwọn tí ìṣẹ̀lẹ̀ kẹ́ ẹ̀bú. Gbogbo bẹ́ẹ̀ mi bá ń bá mi bí ṣe ń bẹ́gì ni wọ́n kẹ́ ń bẹ́gì ni wọ́n. Ọkàn ń ṣe tìrì kọ́kọ́, ọkàn mi ṣe tìrì kọ́kọ́, ọkàn mi ṣe tìrì kọ́kọ́.
Kí la máa ṣe báyìí?
Ó tójú sí mi gẹ́lẹ́gẹ́ ká máa tẹ̀lé wọn lọ tẹ̀sán ni.
Station báwo? Ẹ ṣe jẹ́ ká kọ́ àlájà.
Ká pa alájà. Òótọ́ wà nílò ọ̀rọ̀ tó sọ. Torí àwọn ìgbà kan mi lọ kọ́ mi gbọ́. Wọ́n ní kí sùnbíà tó de gbòlúgànbí làmí ké sí.
Chai! Pé ṣé èèyàn dúpẹ́ lọ́wọ́ ọmọ yìí lọ tí dandan náà? Usman mi ló pè mí. Hello?
Sàlámà lẹ́kùn. Wàlẹ́kùn sàlámà ọmọdúnlá ọ̀bẹ̀rẹ̀ káàtì. Alájẹ̀mí fámi fámi ní ká wà jẹ́lé.
Kí ló dé?
Wàhálà ti ṣẹlẹ̀ o. Gòbé ti ṣẹlẹ̀, àwọn tẹ̀sán fún ọgbà wọn. Kàn mí pọ̀ di bàá. Kàn mí wọ́n sínú kọ́ńpánẹ̀sì wa níbí. Wọ́n ti áńkọ̀ fún bọ̀dá ṣùgbọ́n lọ́wọ́ wọ́n ká pọ̀ fún wọn lẹ́sẹ̀, wọ́n ti gbé wọn lọ tẹ́yà.
Wọ́n wá mú Usman. Wọ́n wá mú ọmọ mi. Ibo ni wọ́n ná mú lọ?
Police station alágbó lọ́lọ́ mi gbé wọn lọ.
Ẹ ó dáa, máa turn back sí i.
Kí la máa ṣe báyìí? Situation kẹ Usman kò ń kọjá ìyá rẹ̀. Tàbádẹ́ pè yẹn sí kọ́tọ̀kọ́tọ̀ ló máa sọ. Kí ló lè ṣẹlẹ̀?
Mi ti mọ̀.
Ẹ jẹ́ ká padà sílé náà.
Ẹ mo fẹ́. Jọ turn back. Já padà sílé.
Ẹ jẹ́ ká padà.
Ohun tá a bá bá rí tí ó gbà, ó dàbí oyún inú egungun. Ẹ fèjì sínú ètùtù funfun síta. You are the but you are the You think you can make somebody life miserable and be happy for your life. Ọ̀pọ̀ mọ̀lámọ̀lẹ́kùn jáyé. Aziza, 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 alọ́tìlá bá ti dé.
Assistant! Assistant! Ṣé o bọ́tà? Ọ̀rọ̀ àkórí òpé àbí? Èmi ló mú ṣeré. Bí ẹ ti ṣàrò ní kí ló bèrè bọ́tà lọ́wọ́ ẹ̀. Assistant! Máa bèrè lọ́wọ́ ẹ̀ máa mú ṣeré àbí.
Ẹ má bínú, ojú òun lè tó bá bá ń bẹ̀ títì.
Assistant!
Àǹtá assistant!
Assistant!
Àǹtá assistant!
Assistant! Assistant! Assistant!
Aziza! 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 Aziza, síbo ló wà? Aziza!
Aziza!
Aziza! So ibi tó wà ní, right? Huh? Ibi tó wà ní? Sórí ẹ̀ pé sá. Look, if you know what is good for you, you get up here now. Kó tẹ̀lé mi lọ sí police station.
Kí ló ṣẹlẹ̀ gangan náà? Station bíi ti báwo?
Òun sọ fún mi station báwo, look at you. Gbogbo ẹ̀ ṣe ń rún fọtí. Gbogbo ọmọ Mùsùlùmí, òfin ẹ̀ ṣe ń rún fọtí. Òun máa arrest you. Look, we're going to the police station together now.
Wá fẹ́ ní kí ló ṣẹlẹ̀ gan station wo?
Màá lù ẹ́ bàjẹ́ o. Tó bá jẹ́ kí n bínú, màá lù ẹ́ bàjẹ́, máa fi pépé wo nǹkan tó mu yìí o. Màá yọ tó bá kúrò bẹ̀, màá yọ tó bá kúrò bẹ̀, màá lù ẹ́, màá lù ẹ́, màá lù ẹ́ bàṣàbàṣà.
Gbàgbẹ́jọ kí ló fi jù mí lọ tó wà lọ́wọ́ alẹ́ mẹ́rin station bíi ti báwo?
Ó yá, ní sọ police station. A máa lọ yanjú ẹ̀ bẹ́ẹ̀.
Ó yá, máa wọ́ mi lọ, máa wọ́ wa.
Máa ṣe.
Wá kí ló ṣẹlẹ̀ gan? Wọ́n wá pa wọ́n. Ọ̀gbẹ́ni kí ló ń jàre àbẹ́lẹ̀ ìyàwó rẹ̀? Ó ṣí èrè. Wá kí ló ṣẹlẹ̀ gan station, kí ló ṣe station? Àbọ̀lọ́ màá fọ́ wọ̀.
Àǹtí Azizat. Ibo lẹ́ lọ? Bọ̀dá Usman. Bọ̀dá Usman.
Alájà, ẹ jọ̀ọ́, mo fi ànábì mọ́ wọn bẹ̀ yín. Nǹkan tó ti bàjẹ́ ti bàjẹ́ o. Usman, kò sí ẹni tí ikú Usman ò dùn. Wọ ẹ̀yin lẹ̀ ní ìròjú o. Wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu ọ̀nà lé yín o. Alágbára Ọlọ́run, nǹkan tó ṣẹlẹ̀ yìí kò dẹ̀ ní ṣẹlẹ̀, à ní rírú ẹ̀ mọ́ lágbára Ọlọ́run. Ẹ̀yin ni mo máa bẹ̀ o. Torí ẹ̀ ló jẹ́ kí n ní kẹ́ máa bọ̀ lẹ́ńkùlé bíbà. Gbogbo àwọn alásàlátù yín tó ń wá tó ń wá tó ń wá yẹn, mi ì fẹ́ kó máa bá yín lórí ìrònú. Ẹ dákun torí Ọlọ́run, wọn ò dẹ̀ ní kọ́wọ́ ìyàlẹ́ yín léjìká o. Ẹ jọ̀ọ́ mà.
Usman, Usman, ṣẹ̀tàn dẹ́wò ṣoṣo, Olúwa sísá, ẹ̀mí ẹgbẹ́ ìtọ́wọ́ ẹ̀ mọ́.
Ṣé rí gbogbo eléyìí tẹ́ ẹ̀ ń sọ yìí náà, ẹ̀ ń rò náà ni. Ẹ̀ òótọ́ ná, tá bá tiẹ̀ ní Àṣìṣàt ní àṣìṣàní lò fún Usman, ọwọ́ Ọlọ́run náà ni. Àmúwọ́ Ọlọ́run náà ni gbogbo ẹ̀. Dákun torí ànábì wa Muhammad, Ọlọ́run bá bẹ̀ yín.
Ló ṣe kúkú Ọlọ́run ló ń Ṣọlá, ta ló lè kó sí kò sí mo ti wá kúrò lára.
Ṣé ara ẹ ti balẹ̀ ń sìn? Ẹ́ ojú ẹ ti wálẹ̀ ń sìn. Ó ti pa ẹ̀gbọ́n ẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́, ó ti pa the one and only brother tó ní. Ó ti pàdánù. Ó pa Usman. Ó dẹ̀ mọ̀ pé òní níwájú òní lẹ́yìn. Ó ti pa.
Mo lè pa ẹ̀gbọ́n mi náà. Mo lè pa. Ọ̀rẹ́ èmi kò wà nínú ilé, mo wà lórí lẹ́bù. Èmi kò wò pé kí ni.
Level yìí náà ni problem, level yìí náà ni wàhálà, ó nìkan.
Mo dé báyìí lọ́kàn ni. Àṣìṣe ya station ya station ọ̀wọ́ ẹ̀dẹ́sẹ̀ Máyà mi ò lè lọ station station báwo. Wọ́n lọ sí fámi fámi fámi. Èmi náà rò pé àtẹ̀gbọ́n o, kì í ṣe nọ́mbà kíkọ yẹ rí kì í sá kúrò lọ́wọ́ ẹ̀. Bí ṣe ní pé kí n yẹ rí mi báyìí, kì í jáwọ́ mi gbà lára ẹ̀ báyìí, ó kọ́ lọ forí sọ́kiri. Ẹ forí sọ́kiri báyìí, ẹ̀gbọ́n kọ́ lọ lọ sí wọn ni.
Ló bá tán ló bá pa.
Lórí wá ṣe.
Àbí ṣára ẹ ti balẹ̀ ń sìn, ara ẹ ti balẹ̀, ìwọ ọmọ yìí. Jọ nítorí Ọlọ́run, kí ló fẹ́ kí n bí bẹ́ẹ̀ sọ̀rọ̀? Ṣe bọ́rọ̀ tí mò ń sọ yìí náà ni mi ṣẹ̀dẹ̀ ní la orí ẹ̀ kí n kọ́rọ̀ sínú ẹ̀. Ṣe bẹ́ẹ̀ ni máa fi sọ̀rọ̀ fún ẹ tó dẹ̀ máa gbọ́? What else do you want? What else do you want? Kí ni mi ò tí ì ṣe fún ẹ? Sacrifice wo ni mi ò tí ì make fún ẹ as a friend? Tell me. And you know everything. Still all change. Ẹ́ o pa ẹ̀gbọ́n ẹ̀ dànù. Jọ etí mélòó ló fẹ́ kó bá wa gbọ́ kó pa ẹ̀gbọ́n ẹ̀? Azizat, báwo la ṣe fẹ́ sọ?
Jesus, mo jẹ́ kí n sọ fún ẹ. Let me tell you, I don't ever want to have anything to do with you. Tí o bá ti ní change, Azizat, mi ò fẹ́ rí ẹ ní sàkání mi, mi ò tiẹ̀ fẹ́ rí ẹ, mi ò fẹ́ kó pe orúkọ mi, mi ò fẹ́ rí ẹ sójú at all. I don't want to ever see you o. Mi ò fẹ́ rí ẹ sójú rárá. Irú èèyàn wo ni ẹ ná? Ó fi ọwọ́ ara ẹ, ó fi pa ẹ̀gbọ́n ẹ. Etí mélòó ló ń bẹ gbọ́? I am done with you.
Mo fi yí fi wá.
Pẹ̀lẹ́, ẹ̀yin lẹ kú àtẹ̀mọ́ra o, ẹ̀yin ni mo rí kí lágbára Ọlọ́run ẹ̀ ní rírì ọ̀run ìdààmú wàhálà ò ní tó sí yín mọ́ lágbára Ọlọ́run. Ẹ pẹ̀lẹ́. Alájà, èmi ní àmọ̀ràn kékeré kan fún yín ni mà. Mo wò wípé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, mo rò pé ó yẹ kẹ́ ẹ jáde sí i sódà ẹ lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ náà. Torí èmi ń wo ọ̀rọ̀ ibi wípé kò kí n ṣojú lásán alájà, àbí kí lẹ fi o?
Mo ń gbàdúrà, àmọ́ mo gbàgbọ́ gẹ́gẹ́ bí mùsùlùmí òdodo pé bó ṣe wọ̀ náà ló ń Ṣọlá. Ètò òwò ló ṣe, òun ló ń fún mi. Àsìkò tó bá dẹ̀wò náà ló máa ń gbà kúrò lọ́wọ́ mi.
Ẹ lóòótọ́ lẹ gbàdúrà, àdúrà dẹ̀ ń gbà, àmọ́ ṣùgbọ́n Ọlọ́run gan-an kò ní pé ká má gbìyànjú àti wípé kò kọ́ àjò.
Mi ò kí ń tójú bọlé kiri lẹ́yìn kí n jókòó àdúrà kí n dẹ̀ bẹ̀rẹ̀ àdúrà ó tán.
Èmi mọ màmá, èmi náà tójú bọlé o, ṣùgbọ́n kéèyàn lè mọ bí ilé ayé èèyàn ṣe ń lọ náà ni. Ìyá yẹn kẹ̀dẹ̀rẹ̀ kí bá tì ní gbogbo nǹkan báyìí lọ́lọ́run máa tàn mọ́lẹ̀ sí.
Bọ́bọ́ yẹn kàn lọ ń pa fọ́ọ̀fù, èmi ò fọ́ọ̀kù.
Lẹ́nu ìta fújà.
Ọlọ́run ajé Mi ò fọ́ọ̀kù. Èkè wá, kí ló ṣí ẹ̀? Á ti wá ọ̀dílé pípú wọn fún wa lówó wa, ó ṣàgbó lánàá nà, kí ló ṣí ẹ̀?
Ọ̀rọ̀ owó kọ́ lélẹ̀, nǹkan kan ló ṣẹlẹ̀ tó dẹ̀ touch mi gan. Ìkan lára ọmọ alájà àti má sọ pé kan ni wọ́n kú nǹkan.
Wá Ọ̀gbẹ́ni dá padà. Ọmọ alájà wo?
Ah, ti gentle boy Usman yẹn ló kú.
Usman kúkẹ̀ wà má lọ gbé yẹn wá, ṣé òun àti kùn fún wa ń bíbá ẹni? Kí ló ṣẹlẹ̀? Ismail tó yìí promise mi last week pé kí n má wọrí pé òun máa fẹ́ mi lówó tó bá ti di week kí n fi gbàdé sí máa tí.
Ó ti ya òrìṣà, ṣé nítorí owó tí wọ́n wá sọ̀rọ̀ owó mélòó lowó sórí Usman tí wọ́n sọ yìí, èèyàn tí wá ní ọmọ Ọlọ́run, ọmọ gidi ní, ọmọ èèyàn gidi ní, má kúrò lórí ẹ̀, Ọlọ́run gbọ́ tó bá tẹ̀ pé lórí burúkú ọmọ yẹn ọmọ.
Èrè tó ń ṣàyàn yẹn ó máa pè mí gan Ọlọ́run. Usman, Usman.
Wà Ismail kúkẹ̀ èké.
Usman ti kú o, Usman ti wà mú.
Bàbá bàbá ó ti yẹ mo ti yẹ wo bẹ́ẹ̀ ni ọjọ́ ro ọ̀rọ̀ ẹni ẹlẹ́ni kókó kó mọ̀ ṣàṣà ọ̀lẹ́ aláfíìmílẹ̀ tó ṣe náà.
Ọlọ́run bọ̀bọ̀ yìí olórí burúkú yìí ó lè jẹ́ pé lọ́ọ́ ló ń pa ọ́. Ọdún bọ̀ ikú tí Yusuf sọ pé Usman kò ń dè mí.
Bọ́lá kò lè mú rọ́lẹ̀ náà, kò lè mú fẹ́kílẹ̀, ó ti yẹ náà, kò lè kúrò lórí bẹ̀.
Usman tó sì promise mi last week kó máa fẹ́ mi lówó ní wíìkì.
Tó àrẹ àlà ìjọba kò gbá gidi.
Pápó mo sọ fún ẹ, mo ní kẹ́ máa fara balẹ̀. Èyí náà ṣàbọ̀ pé kò gba gidi gẹ́gẹ́ bí orúkọ tí mò ń jẹ. Ẹ máa fara balẹ̀, má máa rọ́ọ̀ṣì. Kí ló ń ṣe yín náà? Ṣé o mọ̀ pé ẹ̀gbọ́n ọmọ yẹn tí wọ́n rí yẹn, òun ní àrò gidigba tó ń bẹ́ ń sàlẹ̀ odò fọmọ yẹn. Mo rí pé ìgbà tí mo ṣe fáìdìsì yẹn lẹ́yọ kọ̀ọ̀kan, mo rí pé gẹ́ẹ̀ lọ́gbọ́n máa ń gba àdúrà nǹkan. Ọlọ́run máa ń ṣe péyà gan. Òun ló fà á ti fi ọmọ yẹn ni. Bọ́ nígbà tó ní ìsìn àti wá ṣẹ́ǹkì ni ó ti yẹ tá a ti mú balẹ̀ báyìí sìn, ó máa wà yìí fún wa a ti mú nǹkan kan.
Tó àrẹ ọ̀gá Ọlọ́run tó bá kò gbá gidi, ẹ má yẹ kí n parọ́ fún mi, mo fọ́ gan. Ṣé rántí ọjọ́ ẹ̀jẹ̀ ń sọ fún wa pé ká ní sùúrù, àkàpò ní sùúrù, má wọrí ọmọ ọ̀gá wa, ibi tẹ́ gbàyọ sọmọ yẹn lásán, mo fọ́ gan. Ẹ̀gbọ́n yẹn tẹkọ̀ lọ mú kó ń bẹ́ẹ̀ lásán, tẹ́ ní pé òun ní pílà yẹn lásán, àlàyé mọ́ tèmi kàn fi bà. Sẹ́ni mo kò fẹ́ ká mọ́ ọmọ yẹn gangan náà, ká bu yóò náà jẹ, ká mú un náà kó ń bẹ̀, ká mọ̀ pé ẹ̀ nǹkan tó ń nù tán lẹ̀.
Ẹ àlàyé àwọn alágbọ́dọ̀ jẹ number one nílùú ìlú yìí o, as e dey go ẹ sọ́lẹ̀ fún mi àìsí fọ̀dí ni.
Ẹ tó bá jẹ́ ti number one, àwa náà la mú number one nílùú yìí. Ta ló fẹ́ mú number one ṣáájú tiwa? Àwa la ní one. Tí ẹ̀kan bá tó yẹn bá tó fẹ́ wà nísìnyí báyìí, two ló máa mú, kò lè bá one wa mọ́. O ti gbọ́, àwa náà ní number one, ó ti yẹ, ó ti yẹ ìbẹ́ data.
Ó yà ó wà ń bẹ̀ wọ́n tó bẹ̀ aláì.
Òyọ́jọ́ ara ẹ̀ sílẹ̀.
Inside life.
Àlàájá, dákun, kí ló dé tó gbèbù kàrí?
Màmá, èmi ò gbèbù kàfẹ́ nìkankan, mi ò ṣèkà o.
Ọgbẹ̀bùkà ìwọ náà mọ ọgbẹ̀bùkà kò burú. Ṣé ẹ ti nǹkan bíi Ọdún 25 sísìn, kí ló pàwọ́ àtọ̀bẹ̀ kan pọ̀?
Ẹ káàsán. Wọ́n lè ń béèrè mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, kí ni mo lè ṣe fún yín?
Mo gbọ́ pé ọ̀rẹ́ yín kan lóyún.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ ẹ mọ ẹni tó lóyún fún?
Boyfriend ẹ̀ ló lóyún fún.
Ǹjẹ́ ẹ mọ̀ pé boyfriend ẹ̀ tẹ́yìn pè yẹn ọkọ tèmi ni?
Ha! Ọkọ yín?
Bẹ́ẹ̀ni.
Mi ò mọ̀.
Tó bá rí bí kò ìrànlọ́wọ́ yín ni mo bá wá síbi.
Kí ni ìrànlọ́wọ́ tó fẹ́ kí n ṣe fún yín?
Láti bí ọdún 3 tèmi àtọkọ mi ta ti ń babọ̀ ní ìlóyún àtàárọ̀ dalẹ́ débi pé mo fẹ́ bímọ. Ó lọ́wọ́ lè di future kó wá lóyún fọ́kọ mi o, ṣùgbọ́n mo fẹ́ kó jẹ́ èmi ní ẹni àkọ́kọ́ tí máa lóyún fọ́kọ mi tí máa dìbímọ fọ́kọ mi. Ṣé orí kìíní? Mo fẹ́ kó bá mi fún ọ̀rẹ́ ẹ̀ kó lò.
Ṣé nǹkan tó fẹ́ fún mi ṣé kò ní àfẹ́tọ̀ ọ̀rẹ́ mi ṣá?
Kò sí kankan tó máa ṣọ́kọ̀ máa flush oyún yẹn wálẹ̀ and I will compensate you. I swear I will compensate you. I will give you the sum of 50K tó bá lè bá mi ṣiṣẹ́ yẹn tó máa múnú mi dùn.
50K?
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
50,000?
Bẹ́ẹ̀ ni, ajé lójú.
Ok. Tí bá ti gba ìkíní lọ́wọ́ yín, nǹkan kò ṣáà ní ṣọ̀rẹ́ mi.
Kò sí nǹkan kan tó máa ṣọ́kọ̀ máa flush
oyún yẹn kó máa flush lásán ni.
Bẹ́ẹ̀ ni, ó lè dijọ́ wájú kó máa jọ bímọ fúnra wọn. Èyí mo kọ́kọ́ fẹ́ bí àkọ́bí fọkọ mi nínú ilé.
Ọ̀rẹ́ mi, sórí kínní, mo bẹ́ẹ̀ gbà lọ́wọ́ àǹtí mi ni o, torí inú tó sọ fún mi pé ó máa ń rún ẹ̀yìn. Sórí bó ṣe wà tó bá mú inú tó rún ẹ̀yìn ó máa lọlẹ̀. Dẹnu máa jẹ́ kí bébí ẹ̀ kó keep stronger. Ọmọ ẹ̀ máa lè yí lọ, á yí bọ̀, kò ní sí nǹkan tó máa ṣe. Ṣòro oyún tó ní kò ní jábọ́ lágbára Ọlọ́run, ó jẹ́ ní fojú sunkún ọmọ. Àjọ máa tọ́mọ yìí ni. Tó bá ti bí báyìí, àjọ máa tọ́ tí ò ní sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ó yá gbà lọ́wọ́ mi. Bí mo ṣe ní kó lò ó ni kò ṣe lò ó. Gbà.
Ṣé ọ̀rẹ́ mi?
Abẹ́ lára mi lágbára
Ṣé ọ̀rẹ́ mi?
A máa tó débẹ̀ ṣùgbọ́n pẹ̀lẹ́ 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 ọ̀rẹ́ mi ọ̀rẹ́ mi. Ṣaléwá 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 òjò ṣàánú mi. Ògùn tó fún mi wọ́n pọ̀ ló máa yún iná ẹ̀ wọ́rọ́wọ́ ni. Ṣàánú mi jọ̀ọ́. Ṣé gbogbo fún mi? Ṣaléwá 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 òjò ṣàánú mi Ṣaléwá jọ̀ọ́ Ṣaléwá yéé yéé. Ayé ayé mi o yéé tèmi
Kí ló ṣẹlẹ̀?
Níṣẹ́ ní pariwo.
Oògùn tẹ́ fún mi níjọ́ yẹn. Kí ni?
Ọ̀rẹ́ mi ti kú.
Ọ̀rẹ́ yín kú kẹ̀, ẹ má pariwo, ẹ má pariwo, bàbá ìwà nílé, ẹja máa ẹja máa.
Alájà ilé ti pọ̀ jù.
Ẹ wo kẹ́dẹ̀ máa wò mí o. Ṣé ni mi kì í ṣèkà fún àlàyé mi o? Ṣé níṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sọmọbìnrin yẹn lọ́jọ́ náà lọ, mi ì mọ̀ pé ibi tó máa já sí nìyẹn. Torí pé ó lóyún fọkọ mi, mo kàn ní kán bá mi fún lóògùn kó lókóyún yẹn fi wálẹ̀, mi ì mọ̀ pé ibi tó yọrí sí ló máa lọ yọrí sí.
Ẹlẹ́dùá o, dákun, mo fẹ́ bẹ̀rẹ̀ nǹkan kan lọ́rẹ̀. Ìyàwó mẹ́rin ni bàbá rẹ̀ fẹ́.
Ìyàwó mẹ́wàá ni.
Ẹlẹ́ẹ̀kẹ́ ló wá níyà rẹ̀ jẹ́.
Ẹ̀kẹfà.
Ẹ̀kẹfà. Ìbáṣepọ̀ ọ̀rọ̀gùn yòókù tó kù wọ́n ti gbẹ́ tó ń ṣe fún ìyá rẹ̀ jẹ́ tí ìyá rẹ̀ ti kú. Ṣé rẹ̀ wáyé? Ẹ̀yin iṣẹ́ ronú gbẹ̀yìn rí. Káì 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 ayé o ayé o. Ìwà ìwà ọmọ ọ wà ní ìwé mùsùlùmí, ó sì wà ní ìwé Kiriyó. Ọlọ́run pàwọn òbí máa bọ́ ń bẹ́ sọ o, ń bẹ́ sọ o. Ẹ̀ṣẹ̀ ní ń ké, ẹ̀ṣẹ̀ ní ń ké lórí ilẹ̀. Àdídára yẹyẹ mi. Ẹ̀yin ò ṣe nílà ká ìbáyìí. Kì í ṣèwọ nìkan ní bá wí, ó bá wọn náà alára gbóná wí. Ìwọ gbọ́dọ̀ bí iṣẹ́ lọ wà tó dá pé kó gbogbo nǹkan ṣàjẹ́ tiẹ̀. Bọ́dẹ̀ yẹ ọkọ lọ wà kọ́kọ́ yóò ṣàjẹ́ tiẹ̀. Bọ́dẹ̀ ìyàwó iná ní àfẹ̀mí àfẹ̀mí wòmí kádàrá wà lórí gbogbo. Tá a bá ti kádàrá kankan pé ṣẹ́ kíní yóò pè méjì mẹ́ta wòmí àrògbọ́n dá sí o. Gbogbo ọ̀nà ìbùrú tó o bá gbà pátá ìbínú Ọlọ́run ọmọ bá pàdé mbẹ́. Ntọ́ ṣe yìí lọ ń jẹ yìí o.
Hello? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣọmọ mi?
Kí ló ṣe?
Kí ló ṣẹlẹ̀, Alájà?
Bàbá ṣẹ́kì, bàbá ṣẹ́kì.
Alájà, ṣé ò sí?
Kí ló ṣẹlẹ̀ wá sọ́mi? Kí ló ṣẹlẹ̀ sọ́mi?
Wọ́n lọ sísá ti parẹ́.
Ìwé ní ìyá àṣà.
Ọmọ wọn ni, ọmọ wọn ni, ọmọ wọn.
Ẹyọ ọ̀kan tó kù. Kábíyèsí rẹ o. Àdídára aláṣẹ ńlá àràbà ńlá tí mi gbọ́ kìjikìji. Dákun dáwọ́ ìbínú rẹ dúró fàlàgbà. Dákun bá ṣàánú rẹ̀. Ìbínú ọlọ́ni, ìbínú ara tí ìṣọ̀nù lórí ìjókòó kan oṣù. Ẹyọ kan tó kù ọ̀kù tọrọ pọ̀ ní ọ̀dàsọ ìbò ọlọ́jọ́ alẹ́ lóde polówó yìí. Ìwọ lọ fẹ́ ìyálú o. Ìwọ tó ìṣerú rẹ̀, níbo nìwọ ìyá tiẹ̀ lù? Ìwọ tó jẹ́ pé láàárọ̀ ọjọ́ ìrònú gbẹ̀yìn tó jẹ́ pé tọmọ ọlọ́mọ nìwọ náà bàjẹ́ lọ́kùnrin àti lóbìnrin, níbo lẹ́ darí rẹ̀ kọ́ báyìí o? Ìgbẹ̀yìn rèé, ẹ wo gbẹ̀yìn ẹ̀ ti korò àlàjá kò sí nǹkan kan tó kù tó ṣe láyé rẹ̀ báyìí. Ọ̀nà àbáyọ kan ṣoṣo ló kù, ọ̀nà àbáyọ kan ṣoṣo. Ọ̀nà ni wọ́n ṣe dá mùsùlùmí, wọ́n lè mú tẹ̀sùbá rẹ̀. Má bẹ̀rẹ̀ nǹkan kan, sáà máa ṣe àǹtàǹgà fúrú, àǹtàǹgà fúrú, àǹtàǹgà fúrú, máa béèrè dáríjì lọ́dọ̀ lọ.
Yeah, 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 Azusa, Azusa, Azusa. Ọmọ inú ọ̀gá tó ń ṣe kú pa ọ̀gá, èmi ò fẹ́ o. Ọmọ búburú tá lè fi tọrọ, èmi ò fẹ́. Àwígbà sàgbà, èmi ò fẹ́ o. Ọmọ má pa mí tó bá yá, àìdánwò má para rẹ̀. Àkókò bí ó sọ ṣe rádaràdà. Kọ́kọ́rọ́ wọlé ṣáájú ká dàgbà ká má tọrọ jẹ. Ohun tá a bá bá wí tí ó gbà, ó dàbí oyún inú egungun. Ẹ fèjì sínú ètùtù funfun síta. You are the but you are the You think you can make somebody life miserable and be happy for your life. Ọ̀pọ̀ mọ̀lámọ̀lẹ́kùn jáyé. Azize, Azize,